Dáadáa ni.
تعظمني ذنبي فلما قرأت.
Hájì Mikael lónìí ẹ dájòkó báyìí. Ìyá ọmọ dájòkó lẹ́gbẹ̀ẹ́ yìí. Kò ní wọn káàkiri àmọ́ bẹ́ẹ̀ ti ṣe tó di nǹkan ẹ̀jòkó ti ra yín.
تعظمني ذنبي.
Ẹ má kájú pé ọmọ mi ni mùrídà wa ni.
فلما قرأت.
Ìyá ọmọ tí ẹ rí mùrídà mi ni.
Sáyà ń ta kété sílẹ̀ lórí.
Kò sáàyà ń ta kété. Èyí wá ta kété pẹ̀lú fìlà yìí. Àbàtà ta kété bí ẹni pé òbódò tán. Ìsìgájù. Zainul Abidin nídà.
يعفوك ربي.
Àwọn dà.
كان عفوك أعظم.
Dr. Taslim Ali àwọn dà.
فما زلت ذا عفو عن الذنب لم تزل.
Ìbá àwọn Ájì Taslim Ali lọ.
تجود وتعفو منة وتكرما.
Kí ló sẹ̀yìn jẹ́ Yorùbá Nábì Muhammad?
صلاتي سلام الدائمان على الذي
Ẹ bá Yorùbá Nábì dáadáa. أتى Karim Suleiman.
أتى أمة الإسلام بالقرآن.
Ẹ ti gbé fẹ̀yìntì.
هو المصطفى الهادي المزمل والذي
Discipline pọ̀ ni.
شفاعته فضل على الأكوان.
Lórí tí Musa rí ìjòkó mẹ́rin. Arúgbó kí ẹlẹ́jòkó lẹ́gbẹ̀ẹ́ bí ẹni fẹ́ máa báyà sọ̀rọ̀. Ẹgbẹ́ ga ilé kan náà báwọn bí mo ti sọ. Wọ́n ní bó mo ti fẹ́ràn Sheikh Lukman Busari. Bàbá àwọn àti bàbá dáàdì mi náà jọ lùgbà Imam Hussein. Àwọn méjèèjì jọ lẹ́sìn. Ẹ̀sìn dáàdì tèmi ó ní funfun ní mobile. Tí ẹ̀sìn bá wá já lè mọ̀ ọ̀dọ̀ tí a ní mọ̀ lè mọ́mọ́. Títí alẹ́ bá tún lè wá ilé wọn ní lọ.
هو المصطفى الهادي المزمل والذي
Àṣejọ máa ń gbá bọ́ọ̀lù kéèké ní tá a máa ń ṣera wa Lẹ́kì.
شفاعته فضل على الأكوان.
Màá tó sọ yẹn náà.
وكل شفيعا
Àti ìsọ̀ní kílẹ̀mù yìí ni.
القيامة واسقني.
Àwọn tí yóò bá níbi ò tí ì dé ni.
من الحوض ماء الروح والرضوان.
Ẹni bá yóò bá níbi ò ní ṣòfò.
وكل شفيعا في القيامة واسقني.
Mo kí kódà màmá tó ní Sheikh Lukman yìí alásàlátù mi ni wọ́n. Bànàkà yìí. Kò lọ wí.
وكل شفيعا في القيامة واسقني.
Rárá. Ìyá àgbà ẹni tẹ̀lé níbọ̀ ó ti lé 27 years báyìí. Bẹ́ẹ̀ni.
من الحوض ماء الروح والرضوان.
Mo kí bàbá olóṣè. Mo kí yín o. Lisanu ní umma. Oyè tí a jẹ lọ́fíìsì mi nù. Bẹ́ẹ̀ ni olóyè mi ni wọ́n. Yóò lọ wí.
صلاتي سلامي الدائمان على الذي
Bàbá alágọ̀ọ́ mo kí yín.
أتى أمة الإسلام بالقرآن.
Mo kí ọmọ ṣé wa subhanallah rahimahullah.
Àlífà yìí ti dọ́dọ̀ lójú mo ìmọ̀ yín wúrẹ̀ láì júwe mo ní program pẹ̀lú yín láìpẹ́ yìí. Àbí abánífà yóò ti dọ́dọ̀ mi ni.
أتى أمة الإسلام بالقرآن.
Mo kí akọ́mọ ní kéwú olóṣè.
هو المصطفى.
Àpèsè òdá olóko Ànábì Muhammad.
الهادي المزمل والذي
Ẹ̀rí bí ìran yín ṣe dùn. Àmì ò tó bàbá yín, wọ́n ti dàrú bàbá wọn rú. Àṣírí jẹ́ ń jà sí kò sí ń pà nílẹ̀ níran wọn. Sínú wọn tó ń forí gbárí níbi àìní ń pà náà. Kátó wáyé tí bàbá yín lẹ́rù lẹ̀. Ẹ̀ jà sí pé mi ní ìlọgbà òun ìwọ ọlọ́gbà yìgì. Àlífà lé àlífà ta. Nígbà ìgbà fúnra ẹni náà ni. Àlífà ṣe pé mẹ́rin lọ́ìdẹ̀ ilé tí wọ́n fẹ́ tú. Ẹnìkan náà ti tó lé mú lára agbára yín bọ̀. Bẹ́ẹ̀ bá joyè tí kádàrá ò bá gbé kò lè ní lárí bẹ́ẹ̀.
شفاعته
Ìmọ̀mọ́ ọ̀fà kó jẹ́ rí báyìí, àkọọ́lẹ̀ ló jẹ́ rí báyìí. Bẹ́ẹ̀ jẹ́ wọn méjìlá pọ̀ tí kádàrá ò bá gbé yóò fi ṣẹrú náà ni.
فضله على الأكوان.
Àbí ó bá sì dé náà ní jẹ́ ayé olù bọ́ọ̀bà níláárí kí wọ́n kọlù ọ́ wò.
شفاعته فضل على الأكوان.
Sẹ́yìn mọ́mọ́ àdúgbò yìí. Mọ́mọ́ àdúgbò yìí dà. Ẹ̀yin ni àdúgbò náà àwọn ọ̀rẹ́ àfa rẹ̀.
وكل شفيعا في القيامة واسقني.
Mo kí ọ̀fọ́ àwọn àníṣẹ́rẹ́ mímọ̀ tó ẹ̀fẹ̀ kan.
من الحوض ماء الروح والرضوان. من الحوض ماء الروح والرضوان.
Kí epo tí ń jóná sí àǹkó. Mo kí síìsì olówó síìsì lédè sìnrà pòfẹ́sọ̀ ní jẹ́ bẹ́ẹ̀ olówó lẹ̀ wò àwọn tí a mọ̀ ọkọ̀ jẹ́ ọlọ́mọṣẹ́mi náà ló lòsì.
وكل شفيعا
Ẹni tí ò gbádùn olódàbí kọ́kọ́ gbà lónìí ó mú mílíkì ọkùnrin ò ní mú mílíkì.
في القيامة واسقني.
Sọ́nà xẹ́rà tẹ̀sífà ron tó dá síra rẹ̀ wọ́n pè é lólówó oníwọ̀ ló ń jẹ́ báwọn wọ́n ní olówó owó lò ní lọ tó ló sì ní wọ́n ní ọ́lẹ́mì ní ń jẹ́ bẹ́ẹ̀ ni ẹ̀ tí ìwà lówó mo ní òkú gbé nìyẹn àbí gbogbo tó dáa náà gbéra wọn ọ̀dà ọ̀wá lórí rẹ̀ burú wọ́n lọ bó lórí rẹ̀ tó mo kí i fa.
من الحوض
Mo kí ìmáàmù níbẹ̀ yẹn.
ماء الروح
Àbí àwọn kan náà sáà tí wàá kọ́ ni.
والرضوان.
Lóru fáyìlà.
من الحوض ماء نصيحتي مني إلى إخواني.
Nasihati. Bàbá ọ̀rẹ́ wa ní ṣe nǹkan lónìí. Wọ́n ní jẹ́rìí sọ àt.
فلتمسكوا طريقة تجاني.
Bàbá tó wá bí ẹ, bàbá mi ọ̀rẹ́ mi ni. Wọ́n wá mi wá ni.
فلتمسكوا طريقة تجاني.
Bàbá dáadáa. Ní bàbá tó bí ẹ. Dọjọ́ ọkú mi.
فلتمسكوا
A sọ ọkọ ọmọ náà nù.
طريقة تجاني.
Ẹ dákẹ́ bá wọn tẹ̀sí mi àlè ẹ bá gbọ́ lórí fóònù.
فلتمسكوا طريقة تجاني.
Ẹ Yorùbá náà mi ni wọ́n mi jẹ́.
نصيحتي مني إلى إخواني.
Òun dúró de ya ọmọ ni.
فلتمسكوا
Ẹ má rọ̀ ọ̀sẹ̀ ẹ̀ kó sá ti wá kíákíá.
طريقة تجاني.
Ọ̀rẹ́ ìyàwó mi ni.
فلتمسكوا
Èmi àti Ájì Mìkáyì àjọ pín ẹ mọ́wọ́ ni.
طريقة تجاني.
Mo kí gbogbo ilé Ẹ́sà. Ẹ̀yin ilé Ẹ́sà second in command ní gbogbo Ọ̀fà. Èèyàn máa rí lé làábọ̀ lọ́wọ́.
نصيحتي مني إلى إخواني.
Àwọn làárọ̀ wọn lọ́mọ ìgbàrú ọlá.
فلتمسكوا طريقة تجاني.
Ọmọ Ẹ́sà. Àṣekínni ẹ̀wọ̀ yóò ẹ̀ka yókù dé lẹ̀kẹ́ náà relé ọkọ̀ kó lọ wí.
فلتمسكوا طريقة تجاني.
Tápàtápà ìjìnlẹ̀ náà bàbá
نصيحتي مني إخواني.
Ájì Mìkáyì. Wọ́n tó burúkú jù ní kéèyàn ọmọ ẹni tó fẹ́ràn bàbá ẹ̀ kó wọ́n fẹ́ràn nínú ẹ̀ padà. Ọmọ náà sì òfò. Èyàn yìí sọ̀tẹ́ tí bàbá èèyàn bá gbà fún. Àjogún ọ̀rẹ́ tà ń ṣe ni. Bẹ́ẹ̀ni.
فلتمسكوا طريقة تجاني.
Àbá láti Libya kọ́ yìí ni ẹjẹ́ àbí bó lọ wí.
نصيحتي مني إلى إخواني.
Fẹ́ sọ ọkọ ọmọ nìyẹn.
فلتمسكوا طريقة تجاني. فلتمسكوا
Dr. Stephen Ọlá Ọlá sí oyè àbí Ọlárìn ni ṣé Ọlárìn oyè tiwa lọ́pàá náà àbí tiwo òmùpó sẹ́ ẹ̀rọ òmùpó tẹ́ ẹ rí n gbọ́dọ̀ mọ́kùn òmùpó lé mọ́tò tí mo kọ́ gùn láyé ọmọ òmùpó ló rà á mọ́kà tí mo kọ́ lọ láyé ọmọ òmùpó ló rán mi. Alhaji Fatai ó sí Ọlọ́run Balógun àwọn bàbá wa Bàkàrí Ìkọlá wọlé òun ló kọ́ rọkọ̀ fún mi láyé ọkọ̀ tẹ́bá rẹ̀ nìkan tí kí mo lọkọ̀ tó tóbi ní ìsìn sí mo lọ kékeré ni gbàtí bẹ̀rẹ̀ ọkọ̀ gúngùn nígbà yẹn ẹwọ ọdún tó ti pẹ́ gan kò ti pẹ́ Benz 230 mo kọ́ gùn Kwara AH 123 FFA.
فلتمسكوا
Mẹ̀sí ọlọ́yẹ
طريقة تجاني.
tó funfun pìn.
فلتمسكوا
Èmi wà lára ní ìsìn náà ń sunkún. Sáà ló tí ò darí láyé tẹ́lẹ̀ ni. Ẹnìkan ló wá ní ìmáàmù bá rẹ̀ wájú. Gbàtí ìjẹ́ ìmáàmù sẹ́yìn náà mo wà tẹ́lẹ̀ ni. Àṣìlẹ́yìn tẹ́lẹ̀ náà.
طريقة تجاني.
Ọ̀dọ́ mélòó ní lọ bẹ̀ sí ọlọ́yẹ jọ́nà náà. Àbí? Nǹkan tí sì gun tí ń gun sìnkú àmì gold kọ̀rọ̀ yẹn èmi àti wọn mú national mosque láti gbogbo Nàìjíríà yìí.
طريقة مهد فضل ورضوان أسس بسنة والفرقان.
Bàbá àgbàlagbà Dr. Stephen Ọlárìnyóyè.
أسس بسنة
Àwọn àṣà wa Aláàjì wa Ọlá Sọlábọ̀ ìlú pọ̀nká padà Sọlábọ̀ yìí tàbà kan náà Ọlábọ̀ oyè ẹ̀jùkọ́ Ọlábọ̀ oyè ti rí o gbàtíkà wọn bẹ ní ẹ̀sà gùn tó báyìí aṣọ Ọlábọ̀ oyè yá yìí ní ẹ̀sà ti bímọ tó ga tipẹ́ wọn ló jẹ́ kí ájìmí káyé lójú kí nǹkan á sì tó rẹ̀gúlétì lára wọn.
Kápẹ́ náà tí ò dáa fúnra wọn rí ni ó ti ya wèrè nínú síríìtì. Ọlábóyè tí bóyè náà.
أسس بسنة.
Aláàjì Tóyìn Báyọ̀. Ṣé kò sí mọ́ni kan náà? Ṣé kò sí mọ́ni? Kò sí mọ́ni ọ̀rẹ́ mi, kò sí mọ́ni. Ìtàn bẹ lórí tiẹ̀ náà. Láti kékeré tí ń dòkó táwọn àgbàlagbà. Abẹ́ ẹ̀ ni.
والفرقان.
Èmi tí mo sọ kó kò sí mọ́ni nìyí. Mo lọ wí jèrè.
تجاني.
Tí kì í máa ní bẹ̀rẹ̀ ìkúlẹ̀ yín báyìí.
وكيلاني غزالي وأديمون.
Sẹ́yìn máa sẹ́yìn kì í máa ní. Ẹbí mi tá a bá délé.
وشيخ الشيوخ العارفين سنوسي.
Láti wà lábújá tí mo wà ní medical trip ẹ̀yin náà ibi ìjì ọ̀nà òní pa wọ́n. Mr. Tóyìn Abibayo àbí CEO Supreme Supreme da. Ẹ jókòó.
تجاني وكيلاني غزالي وأدهم.
Ìyẹ́rọ̀ tún progressive láti Port Harcourt àbí? Mo kì í wá wọrí kọ́. Mo kàn tí wọrí láti ọ̀nà fún olóṣè.
وشيخ الشيوخ العارفين سنوسي.
Ájùmí Karim. Tí wọ́n bá ní erin ibìkan ìlérí ibìkan kò tẹ́rin kó tó kù lé ní. Erin ní lọ́fà, erin ní nílọrin. Gbogbo ayé erin lẹ́mọ̀ jẹ́. Ọlábí tẹ̀ ń gbé lára gbogbo wa. Kẹ́yìn sọmọ òfò. Bàbá pé ẹ bá wáyé òfò sábà tó ní àtọrọ jẹ. Pàápàá àwọn náà mọ̀. Àmọ́ wọn èso lórí ibú èèyàn. Èèyàn gidi èèyàn yéèyàn. Bó lọ wí.
تجاني وكيلاني.
Kúrò dá mi lójú. Ìran tó fún ọlọ́mọ lè regret ẹ̀.
غزالي وأدهم.
Ilé Balógun ní tù.
وشيخ الشيوخ
Ẹ̀ ṣe àmì dáadáa.
العارفين سنوسي.
Mo fẹ́ sọ ọkọ̀ ọmọ nìyẹn. Náà.
هناك شيوخ
Ájùmí káyì. Ẹ mọ̀ bọ̀ níbi ní ìsìn ìṣẹ́jú kan náà ni. Ẹ mọ̀ sáré. Ẹ ti ra òní kọjá kẹ́mi rọ́ọ̀ṣì. Ẹ sì mọ́ ká ọmọ yìí.
أولياء الكرام.
Àwọn àtijú. Wọn ò tí ì yago àtàgbọ́n síbi.
هم شاذلي.
Bàbá tó ní ẹ, wọ́n máa dúró ẹ̀rọ mi láago 5 àbọ̀ dájú gbà mí. Bàbá rẹ̀ nù. Ìjọba ọmọ wọn ti fi nǹkan rán wọn sí mi kò dín rí. Bàbá mi ò pẹ̀tù fún ọ tó fún pọ̀ jẹ́ jí rẹ̀. Wọn ò jí ayé yín lọ́dọ̀ mi lójú òkun. Ẹ jẹ́ fi nǹkan rán tó jí, ó ti bá tẹ tó fi rán jẹ́. Àbọ̀ lọ́nà ó tà fún.
هم شاذلي.
Bàbá tó bá kọ́ ọmọ òun fún yẹn ní nǹkan. Wọ́n tún wá fi rán bàbá gan. Yóò sì fi jíṣẹ́. Wọ́n ti rà á fún yín. Gbọ́dọ̀ wí.
نقشبند رفاعي.
Èló ni wọ́n pa yín? Kò ní ìṣe pé ká máa fàágùn. Bàbá náà ìgbà láwọn àjọ yìí pé sọ̀rọ̀ ẹni tẹ́ ń jẹun. Àwa àmọ́ púpọ̀ jù ọ lọ. Àáfàá kan dán wò níjó ni. Wọ́n fẹ́ sí ìyàwó ni wọ́n bá ní ẹ mọ́mọ́ inú àwọn alágbólé. Wọ́n ní ẹjọ́ ṣe. Mo bá gbòde ló gba máìkì. Bàbá ọmọ ẹni tó ṣẹ̀wọ́n kó tó kù lé, mo bá fún mi ní ẹmú méjì. Ó kàn tẹ́ sí mi ni. Ó ní ẹ mọ̀ wá, ẹ rí tí fojú wọn ní lójú agbo. Gbogbo tí wọ́n sọ dáa lẹ́bí ṣe wọ́n níran ni. Èmi sì gba ẹmú méjì tẹ ìmùsẹ̀nu kẹ́ńkó lọ wíjèrè.
على فضله إن المزيد مع الشكر.
Èmi àdúró bá rìn mọ́tò sí. Kò sáfà tí ó bá mi lòdì tó ní tiẹ̀ mú lọlé. Dá lọ́wọ́. Wọ́n bá fún ọ lówó. Òòrùn méjì ò ní yọ níjọ́ kan náà. Bẹ́ẹ̀ ni. Ẹ bá sì lóun fẹ́ fọṣọ, kò fẹ́ lo òòrùn tó ràn lónìí fásọ ẹ pamọ́ ọwọ́ ọsọ tútù.
على فضله إن المزيد مع الشكر
Àti yóò bá lọ́dọ̀ tí ì dé.
على فضله.
Àjẹsí wàhálì. Owó kò náà ní 20,000 naira.
إن المزيد مع الشكر.
Àjọ sí àfẹ́sì mi. Assalamu alayka. Kásọ̀mọ́ ló kọ. Assalamu alayka. Assalamu alayka. Ya sayyidi ya Rasulallah.
السلام عليك، السلام عليك، السلام عليك يا سيدي يا رسول الله.
Ẹ̀wí. Èmi mo bí ìyá ọba.
السلام عليك، السلام عليك، السلام عليك يا سيدي يا رسول الله.
Èyí tá ń lù yìí. Ẹ̀yin wa ní tí máa gbé. Ìbí tàbí wọ́n sì nínú wa.
علي مسيرتنا وطيبة مسرعا لأزور قبر الهاشمي محمد.
Àtiwọ́ àtọ̀rẹ́ ìrìnàjò fẹ́ ilé. Àsàlá ẹ bá wí.
السلام عليك، السلام عليك، السلام عليك يا سيدي يا رسول الله.
Àbá láti Libya. Libya nù.
قدرت أن أمل الدموع مؤبلا لأزور قبر الهاشمي محمد.
Ṣé ó kọ́ ìlà
السلام عليك، السلام عليك، السلام عليك يا سيدي يا رسول الله.
ọ̀fọ̀?
ووابل أما الأنام نعمه بل كل خلق يهدون محمد.
Ọ̀rọ̀ ló àsàlá.
السلام عليك، السلام عليك، السلام عليك يا سيدي.
Àbí sẹ́mi ṣe lẹ́yìn rẹ̀ yóò dà fún ọ. Àlàáfíà. Èmi mo ṣe igi wọn. Wọ́n á tún ṣe súnà. Mo ti ṣe kan, mo tún ṣe mí. Ń ṣe pẹ́ fún yín.
آمين.
Ọmọ yìí mà sọ oríire. Èmi mo so igi yá rẹ. Ọlọ́wà tó ní mo ṣe súnà wọn. Ẹ wọ náà tó kẹ́ èmi náà tó fẹ̀mí èmi lẹ̀. Sálẹ̀ ìjọ òdòdó sẹ́yìn wa kú ni. Ọlọ́run ò pa àwa ni. Ó fẹ́ ká máa rí oore tó pọ̀. Ó wá jẹ́ ọmọ gidi. Wọ́n sì ní àkọ́kọ́ nù. Ẹ̀yọ́ mi tẹ wàá bì tẹ́ wàá bẹ ní bòjì ẹ̀ mọ yìí bòjì tó bá di òun ẹsẹ̀ sí.
أطيع حليما إلى الحليم عصاك.
Wọ́n wọ́n tó bá ní ọkọ.
أطيع الحليم
Nígbà sọ́fọ́ ra bàtà ń pàmpà rẹ̀ gbọ́ràn dákun o.
إلى الحليم عصاك.
Kódà tó bá bí ọ nínú, ọ̀ tó kọ́ bínú, ọ̀ dórí rẹ̀ nù. Ẹni tí ò tó là bínú sí. Èyí ń ké ọ, ọrí bí kókó àbàtà. Gbẹmugbẹmu. Tí agolo kan mú lọ́jọ́ méjì, ọ̀ ń dàbí ìyẹ̀pẹ̀ típà. Ọ̀ fi pépà lẹ mílíkì lórí kọ́gbọ́n inú omi tútù, ọ̀ ń dà yé ẹni. Bó lọ ṣe sọ̀rọ̀ dáhùn kò ní mílíkì kẹta yóò lẹ́ni. A ti lọ ayé kọjá ọlọ́mọdé àlùmọ̀.
أطيع الحليم إلى الحليم عصاك.
Ìdí mílíkì ní kọlu kọ́ mú tán, tọ́mọ mi lè lẹ́ pépà. Ìranù ló ń mú.
إن الحليم
Máa wọ́n tó ọkọ rẹ̀.
إلى عصاك هداك.
Ẹ̀yin òbí tẹ́ wọ́n bẹ ní náà. Ẹ̀ dábì náà. Ó mọ iye ọkọ ẹ̀. Kò síjọ́ tí ó pè mí láyé ni má dákẹ́ àdúrà ẹ̀dá kan kó má ṣubú. N tí mo sọ fún mi wà láì tàlà. Nígbà yẹn kù tó ju wa.
Èyí tí kejì wọn náà sì ń bẹ lọ́dọ̀ yín o.
Àbí? Síbi wọn ti ń ṣe fọ́kọ tiẹ̀ nu. Ọ̀wá ní kò rọ́wọ́ mú. Ìpè rẹ̀ náà níjó rọ́wọ́ mú. Ìwà láì ní tẹ́lọ́rùn. Ọkọ ń kọ́lé ọ ní kò rà sọ fún ọ. Ìwọ kọ́ sùn lé ọ. Ọjọ́ mélòó nílò nílé? Èyàn jẹ́ ọ̀sùn ta ìwọ ìyàwó elépè yìí. Aláròká aláìmọ̀ yìí ingrate. Ẹ̀gbọ́n tí mo wí ni nínú aṣọ àti ilé ẹmú kan. Aṣọ tẹ́ ẹ̀wọ̀ tẹ́ fi ń sunlé mìrẹ́ǹtì. Ọba àmọ́ àlàsọ lọ́rùn kọ́ ọmọ sunlé ọkọ rẹ̀. Ọjọ́ ẹni tí ń wọ ọjọ́ léèsì lọ. Ọkọ ń dààmú kọ́ mọ́ sùn ta. Ìwọ sára pẹ́kẹ́pẹ́kẹ́ bí kẹ̀kẹ́ tó bàjẹ́ lọ́nà oko. Ọmọ lẹ́ ń wò.
Ojú ó tì mí kí mo mọ̀ rí. Tọ́lọ́mọ mi ò dojú tí ẹ̀fẹ́ sílẹ̀ ẹ̀mọ́ ìmọ̀. Mo sì sọ fún ike tó fẹ́ o.
إن الحليم
Wọ́n mi ọkọ rẹ mo ní mo garanti yín ẹ fẹ́. Mo dúró fún un.
إذا عصاك هداك.
Ṣé olùkọ́ rẹ̀ sẹ́ẹ̀ mọ̀ sí ni?
إن الحليم
Àmọ̀ sí. Ọlá àbọ̀ máa rùn ká lọ́fà. Ọkọ̀ rẹ mẹ́gbẹ̀ẹ́ jombo. Ọba Nàìjíríà ọ̀rẹ́ sàdògẹ́. Tí ò sí kí tí wọ́n lé tó sí. Ẹ̀yẹ̀yẹ̀yẹ̀ ẹ̀yẹ̀yẹ̀.
إن الحليم إذا عصاك هداك.
Wọ́n bí ẹ̀yẹ́ obìnrin tẹ̀ wá bí tọkọ yín bá ń fúnlẹ̀ mọ́ yín díẹ̀ díẹ̀ kò fẹ́ kẹ́sì ṣe ni. Obìnrin tá a bá túlẹ̀ yóò sọnù bí ẹran. Kò ní rẹ́ni gbá mú yóò ṣòfò.
وإذا استشارك
Àwọn ọ̀rẹ́ rẹ̀ dà lójú agbóbì.
من تود فقل له.
Ẹ fún mi léèyàn méjì náà rẹ̀. Mo fẹ́ rí ìkejì ẹ̀ tó wà lọ́dọ̀ mi fẹ́ sọ̀kalẹ̀ ni. Kọ́kọ́ mọ́ ṣe jìgìjìgì. Ìní ojú. Àjọṣe ìgbà kan náà ni.
وإذا استشارك
Mo ń ṣáájú nísìnyí.
من تود فقل له.
Mo wọ́ mi méjì tó fẹ́ràn rẹ̀. Mo wá arúgbó tó jọ tó fẹ́ jáde wá kí n rí ọ.
أطع الحليم
Sọ pé wọ́n bí ìyàwó lọ́nà lè ṣe náà lé.
إذا الحليم
Jáde wọn mo fẹ́ rí ẹ̀ mọ́ tí mo fẹ́ ṣe. Ẹ̀rù bà ẹ̀rù bẹ̀rẹ̀ tí mo ní ó jáde àmọ́ jáde.
نهى.
Àwọn ọ̀rẹ́ dà.
Ọ̀rẹ́ ìyá ọmọ dà.
Ìyá ọmọ
Tó o bá fẹ́ oore fún jáde wá.
Àbúrò àwa lè dúró fún ìyá kéwù.
Àìmọ́ ìdúró fún. Ó yá.
إذا
Mo fọ́ yìí méjì, mo ti ràn kátó wá tó jọ rẹ̀ lẹ́yìn nísìn.
استشارك من
Má bọ̀ ọ́ tọ̀ wá lẹ́yìn má bọ̀ kọ́ra kọ́ mọ́tò rẹ̀ má bọ̀.
تود فقل له.
Ẹ̀yin tí ẹ bí ilé ìyàwó dà tẹ̀ ń ṣe ìyá rẹ̀. N fẹ́ kí ìyá rẹ̀ jáde.
أطع الحليم
Máa bọ̀ jèrè.
إذا الحليم نهاك.
Sẹ́yìn ní àbí? Ẹ lọ kí ọkọ rẹ ló ṣe.
أطع الحليم إذا الحليم نهاك.
Ṣé ẹ mọ tí mo fi ní ká kí ọkọ rẹ? Ẹ̀yin ìrántí ẹbí ẹni kí ni? Ẹ béèrè. Ẹni tí ò bá rẹ ní bá kí ọmọ rẹ wàhálà ọmọ ní ó pa. Wàhálà yín wá gbóúnjẹ lẹ́bi lé wá lónìí. Ṣé ẹlẹ́yìn tí ẹ wàá bí ẹ lọ mọ iye tí máa ń kí ọmọ yín? Bẹ́ẹ̀ bá mọ ẹ̀rọ wẹ̀rẹ̀ tí ń na tiẹ̀. Ẹ̀ẹ́ta rẹ̀ kọ́ kókó gbogbo ọkùnrin kó nọ́mà.
وإذا استشارك
Ṣé bí kúnlẹ̀ tẹ bá kún un ló yẹ kó kún un náà filẹ̀ ni? Toró sẹ̀ sọ̀kalẹ̀ ni.
من تود فقل له.
Ká tó má nílá pẹ̀lú pé ẹrù tó sọ̀ lágbára.
أطع الحليم.
Wọ́mí. Ọkọ ẹnìkan bá àtẹ́gùn débi dodo kò jọ tiẹ̀. Má kọ́ sí èèyàn má fẹ́ jọ yẹn jọra rẹ̀. Sọ̀rọ̀ ẹ̀tọ́ àwọn ọkọ rẹ̀ tí kọkàn ń gùn ní kinní kan bóyá ó lè lọkọ rẹ̀ ń jà tiẹ̀ ò sì lè jalè tó bá fún ọjọ́ tí Ọlọ́run àtọmọ rẹ̀. Tọ́gbọ́n ti pọ̀ ní ìsìn ẹ̀jọ̀ máa ṣí àrẹ ni. Ẹ̀kọ́ kan ti yá ọmọ ẹrù torí owó sukú ọmọ ọmọ àga. Ẹ tí wàá bọ́ ọtọ́ máa yé rẹ̀ ní bọ́ ọtọ́ èwo lẹkún tó ń sun bọ́ ọbẹ̀rẹ̀ owó bàtà kò fún ìtọ́ ọmọ rẹ̀ ń wọ̀ sí wọ́kọ̀ ń wọ̀. Olórí kúkú kò réèsì kalẹ̀ ọkọ rẹ̀ ò ṣiṣẹ́. Wò mí ọkọ rẹ̀ fẹ́ràn ẹ̀ púpọ̀ ọ̀ ní ṣìṣe o. Ẹni tó sì dára bọ̀ Ọlọ́run ní sàgbákò rẹ̀.
وإذا استشارك من
Ọlọ́sẹ̀ tí ìfìlọ̀ bá Ọlọ́run èmi ò ní dọ́gbọ́n sòdodo tí ò bá dùn wọ́n jẹ́ ajá. Àwọn obìnrin ń ṣe tí ò dá ní ìsìnkú pọ̀ jù. Wọn ò fi dáadáa ọkọ wọn hàn mọ́. Ọ̀làpálá bùkù ni ẹ́. Kò ká àárín pa ọwọ́ àtẹwọ́ pẹ́ẹ́rẹ́ sẹ́mi àti sìn ọ́ wá nù. Ìwọ́n tó dàbí kí wọ́n fi ọ́ kó ná. Gbogbo àdéhùn tó ṣe ní òmùsẹ̀ tó lè ṣẹ́tà ni. Ẹ lè ṣẹ́tà.
Gbogbo obìnrin tí ò bá ti lè kọ owó lákọ̀sọ́wọ́ kò ní jèrè.
Kò ní jèrè.
Ọkọ rẹ fún ọ lọ́wọ́ bínú dànù.
Dànù.
Àwọn owó yẹgbẹ́ rẹ ní jẹ́ kí mẹ́rin lábẹ́ ọkọ̀
Àbí?
tó sì lẹ́wà.
Ó lẹ́wà.
Àmọ́ lòun fún ní kádàrá kó fẹ́ ọkọ gidi.
Fi ọkọ̀ gidi.
Èèyàn àtọ́ bò ní ìgò.
Ẹ dáadáa rẹ̀ gbàmú gbà lójú.
Ìgò. Àbí? Òun ló fọkọ. Ọkọ ò fẹ́.
Kò fẹ́.
Wòmí. Wọ́n yí tó jòkó tì.
Wáyé tó jòkó tí o.
Ìyókù kú sáàrin wa táàmù sọ.
Onítìyín nù.
Tó tóbìnrin bá ti bímọ lórí méjì mẹ́ta, wọ́n máa kún ọ ní wèrè ni pé kò lè lé ọmọ.
Bẹ́ẹ̀ni.
Ọkùnrin òkú obìnrin máa ń nìsín, wọ́n ń kú òlé ni.
Kò lè.
Kódà kò ní mú un pa.
Bẹ́ẹ̀ni.
Gbogbo gbogbo ẹ máa fẹ́ lé.
Bẹ́ẹ̀ni.
ما تواد فقل له.
Ta ní ló bí ikú lé tí wọ́n sọ lẹ́nu? A ní wọ́n ti kú òdúkẹ́ ọmọ rẹ̀ rẹ̀ máa mú un.
Bẹ́ẹ̀ni.
Ó ya gbánu.
Ìjàgbánu.
Jàmáà tí wọ́n ra kankan sí òní run.
Wọ́n lè mẹ̀sí rẹ̀.
So lè mẹ̀ntẹ́nì ẹ̀. Ọkọ̀ létí ọdún rẹ̀ ń dùn. Mo fún ọ lọ́dún kan. Tómi bá bàjẹ́ tí iná bá lọ. Tó ń ṣe owó náà ní ó pa ọ́. Àtomi.
Wọ́n rà káàdì ẹ̀.
Ìwọ́n tó ń lo gáàsì ẹni àwọn sí wọ́n lọ fìlẹ̀ ni. Ọkọ ní sanwó gáàsì ni. Ọ̀fẹ́ gbọ́dọ̀ tójú rẹ̀ fọ́.
ما تواد فقل له. أطيب حليما إذا الحليم هداك.
Àwọn olóṣèlú tí wọ́n gbọ́. Ẹ gbọ́ àbẹ́ gbọ́ ni. Ẹ̀sùn àbò olóṣèlú yẹ kó ọ̀rọ̀ mi, wọ́n ń ṣùgbọ́n mi. Ẹlẹ́ẹ̀kejì, wò mí,
نعم.
Náà.
wọ́n mójútó ọmọ rẹ.
Mójútó ọmọ.
Mójútó ọmọ rẹ mẹ́ta ayé kan, kálukú òní láárí, àní ọmọ tajà, ṣùgbọ́n ọmọ nìgbẹ̀yìn.
Ọmọ nìgbẹ̀yìn.
Ẹ̀yin bí tí wọ́n bí tẹ̀ fálù ọmọ ẹ̀fọ́jú alẹ́ yín ṣòfò.
Bẹ́ẹ̀ni.
Àwọn lesbians wọ́n ti kọ́ ayé nísìn.
Wáyé.
Obìnrin lọ bí wà very careful.
Káwọn tó mọ̀ dàgé lọ sí.
Àti ẹgẹ́ ọmọ olòṣì tí ò ní kú dáadáa. Ọkùnrin tọkùnrin ń bá lò pọ̀. Ibo ní kì í kábọ̀ lára rẹ̀. Ọ̀ ní kú dáadáa. Bó ló wí jèrè.
واعلم بأنك لن تسود ولن ترى
Ẹlẹ́kùn ẹ̀kọ́jú sí mi ni ń sọkọ nísìn.
سبل
Ṣùgbọ́n ọ̀rẹ́ wa ń gbọ́dọ̀ má sọ tí ẹ fẹ́.
Bẹ́ẹ̀ni.
Gbogbo program náà máa ń wò.
Bẹ́ẹ̀ni.
Wòmí ọmọbìnrin ní ìdí kan fún ní serious attention.
Bẹ́ẹ̀ni.
Ọ mójútó. Bọ́sọkùnrin náà kò ṣeé túlẹ̀ o. Ṣùgbọ́n ọkùnrin tó bá ti di pé gbà nígbò ń bọ̀ àlẹ́ nù. Obìnrin yóò mọ̀ fara kì í ni.
Bẹ́ẹ̀ni.
Ara tó fi kì í tó fi yẹ mọ́jọ fi tiẹ̀ kì í. Self discipline. Ń tọ́sọ̀ sí bàbá rẹ tí ó mọ̀ ẹ̀mú létí ẹ pé bí ṣe máa ṣe má ṣe lójú rẹ.
واعلم بأنك
Ń tá a bá kọ́ ọmọ kékeré àlegbà ọmọ tó bá dàgbà.
لا تسود ولن ترى
Torí ní túkẹ̀ kékeré báyìí tí bá fún ló ìyàwó rẹ̀ àní kúnlẹ̀ sọ pé thank you ó ti wá mọ́ láàárín sí. Bá ti mú lójú àkúnlẹ̀ ẹ ṣe. Ọkọ nù èyí ò kúrò lẹ́nu rẹ mọ́nù.
Bẹ́ẹ̀ni.
Àwọn fún ọmọ lówó bínú sọnù gbà lọ́wọ́ rẹ bí ìyá rẹ ṣe wọn sọ owó nù. Ìyá ìyá tó bímọ sí.
Ìyá ni ó jọ ń tiẹ̀ nù.
Ó fẹ́ jọ ìyá rẹ tí ò mórí. Bàbá olóṣè kò yẹ kóbìnrin lè pa ọkùnrin.
Náà. Bẹ́ẹ̀ni.
Tó bá lọ fẹ́ lọ súpó wọ́n yẹ wèrè ní oṣù ọlọ́pọ̀ yóò lu ọkọ rẹ sí lè lu ọ.
Ọmọ. Bẹ́ẹ̀ni.
Ó ba tiẹ̀ jẹ́ èmi ni yóò ti máa gbó méje kó tó kọlù ọ.
Àgbẹ̀ á pọ̀.
Yóò da orí rẹ rú. Ẹ gbọ́dọ̀ wá mọ̀ yìí.
سبل الرشاد
Ọmọ náà ní máa lórí yìí.
إذا أطعت هواك.
Ìbẹ́ ẹ̀ ń ṣàṣejẹrẹ nísìn.
سبل الرشاد
Ẹni wọ́n tanná yín lẹ́kún wọn kú mọ́ nǹkan nínú.
إذا أطعت هواك.
Ẹ̀kẹta, Ájì Mikael, ẹ ti kékeré fi ẹ̀sìn rọlọ́rùn.
نعم.
Ìrọ̀ lọ́rùn.
Ìyá rẹ̀ kàwé ẹ̀yin náà ká ẹ má jọ máa sírí lẹ̀ káàkiri àdúgbò. Obì tí bá ń sírí lẹ̀ ju bó ti yẹ lọ, àṣetánì òjò kò lè lórí.
Jókòó mẹ́ẹ̀.
Kọ́mọ múra bí mùsùlùmí ò ní kó sófò kẹ̀. Ṣùgbọ́n kọ́rọ́ la fẹ́ lò, sí ọ̀run náà fi mẹ́ni tó yẹ pé ni.
Àbí?
Tí ẹ̀ sọ̀rọ̀ lẹ̀ bò sí.
Wọ́n sí lílẹ̀ kiri.
Ọ̀hún sírí lẹ̀ kiri sìtáni òjò kò lè lórí báwọn.
Jókòó mẹ́ẹ̀ o. Yóò ya orí rẹ̀ kalẹ̀.
Tí wọ́n ń tẹ̀lé mi, ní olówó.
واعلم بأنك لن تسود ولن ترى سبل الرشاد
Lọ fún lóúnjẹ tí bàbá rẹ̀ náwó lórí nù.
Ájìmíkà tẹ̀ wé.
إذا أطعت هواك.
Ájìmíkà yóò dójú tì mí gbogbo wá. Ṣèbára àwọn mẹ́mbà rẹ̀ sì lélẹ́yìí ló mọ̀ sí fẹ́ pa ọmọ sínú yàrá. Wọn ò dójú tì mí. Very mature. Ẹni kí nìdí bàbá? Irú àwọn tá a bá fi ọmọ tá a tó bí nínú yìí, a mature ni. Wọ́n mọ̀ provoke yẹn lẹ́kọ̀ọ̀kan. Èmi lẹ wí. Òde ní sẹ́yìn kínkín ni ẹ̀rẹ́ rìn. Ìṣòwò àwọn calculate owó tó fi fún obìnrin lẹ̀ ní.
Òye ẹ̀gbẹ́ bọ́ọ̀lù.
Gbogbo ẹgbẹ́ kọlù àbórí èkó ni. Ádìmíkàyè wòlíì Ọlọ́run ni. Torí kí ni ẹ wá sílẹ̀kùn ìyàwó yín. Mo tún sọ àwọn tá a bá fihàn tá a tó bí tá a sì kọ̀ wọ́n kí wọ́n yìn á. Tọ́lọ́pọ̀lọ́ wọn ò ní létí a bá. A sọ̀kalẹ̀ fún ọ ni. Sọ́kàlẹ̀ náà sọ̀kalẹ̀ kó tí máa ń tẹ̀ sọ̀kalẹ̀ fún kẹ̀. Àwọn olóṣèlú ọwọ́ mi lẹ́wọ̀ àbúrò lórí rẹ̀.
سبل الرشاد
Olóṣèlú ẹ̀ wò àwọn bí ẹ̀yà lè wò.
إذا إذا أطعت هواك.
Ìbílẹ̀ ti lọ ẹ̀yà ọkùnrin nu.
Náà
Ẹ máa sọ̀kalẹ̀ fún mi.
máa sọ̀kalẹ̀.
Àbá ńlá. Transformer tó bá ní iná jù yóò fọ́ bọ́ọ̀bù.
Yóò fọ́.
Yóò jó refrigerator, yóò jó AC, yóò ba gbogbo nǹkan jẹ́ lólé. Ọkùnrin tó bá gbóná jù, ayé ọmọ bàjẹ́, tìyàwó bàjẹ́, because ó ti gbóná kò sọ̀kalẹ̀.
Yóò bàjẹ́.
Ọkùnrin sọ̀kalẹ̀ kò ní high tension. Ẹ máa ba nǹkan jẹ́ ní jẹ́. Kí ló tó gbóná jẹjẹ? Bàtà gbóná kò yẹ kó níyàwó, kò yẹ kó bímọ ni wèrè ní ọ̀ni.
كن حليما إذا بليت بغيظ.
Ájìmí kàáyé. Mo kí i púpọ̀.
Bàbá kì í.
Ẹ ṣeun. Àṣà àwọn tí a máa dá ẹ bójú wa dé.
Bẹ́ẹ̀.
Ẹ jẹ́ balógun ọmọ owó lèmi lórí. Kódà tí ẹ bá lọ́rẹ̀ẹ́ tí o bá ṣe tí o dá lé àná, wọ́n jọ máa bú ọ̀pọ̀ ni. Wọ́n á sí wọn ní ṣe ká wá sí ò dára wọn ní tẹ̀lé ẹ̀.
Láì, á sì máa bá ṣe máa ó púpọ̀.
Wọ́n sì máa à kódà kí ni o sì kọjá ilé àná ẹ̀ ní sí òfò.
آمين.
Àwọn tí ìyàwó lẹ́wọ̀ ti géètì.
Kí ni ìyàwó rẹ̀ ṣe fún ọ? Wọ́n á fún ní ẹ̀fà sẹ́ńtítì. Ìdòrò wá tú nídìí rẹ̀. Wọ́n á gbé ẹ̀wọ́ èmi ló gbé ara kí ló gbé ara? Ọkùnrin tó bá ṣe eré àṣírí ní kò tó ikú.
الله.
Ọ̀ ń tú obìnrin sí òhò. Tí ìsìnkú ojú wà lórí bẹ́ẹ̀dì pẹ̀lú rẹ̀ ẹ fẹ́ ṣeré. Nǹkan sí ọba. Nínú tó ọba ibi tó já aṣọ lára obìnrin, wọ́n mọ̀ ọ́rọ́ lásán ni kò ní ró tó fi kú.
Allah!
Akbar.
Allah!
Ọ̀ wá dá ìyàwó rẹ̀ mọ̀mọ́, ó kórìí rẹ̀ gbòógì. Tẹ́ńjà náà nù.
Gbogbo ìgbìrẹ́ náà nù.
Àpá ló kú ìyàwó rẹ̀.
Olùsí. Kódà ẹ̀yin ọkùnrin tẹ̀ wá ń bí mo fẹ́ sọ ọkọ̀ ọmọ nìyẹn, ẹ lọ wo bí tẹ̀ ti sórí ibú, ẹ tó wá sórí ibú kó lọ chẹ́ẹ̀kì ara rẹ̀.
Ẹnìkan ò sí
Wọ́n ti fìyà jẹ tó yẹ kó fìyà jẹ ni.
ẹnìkan ò sí
Ta ló ń ṣe ọ̀nà obìnrin toyún toyún? Ọ̀gbá ní màá níkùn. Ọmọ wa ń sáré ká. Ọmọ wa ń sáré ká ẹ̀jẹ̀ wa sẹ́ ní kọ́mọ sẹ́. Kí ni ọtí kẹ́ra jù? Pẹ̀lú ìparí bí oyún.
délẹ̀.
Kí ni ó dìde? Ó kùnù. Ní ìyàwó rẹ ti lóyún tí wàá jẹ́ ńlé mọ́. Wọ́n fi wá wá ẹ̀jẹ̀ tí ń jọ́ tí ò bí mọ́. Ọkọ ti sá lọ, ìsọ méjì lórí búùsùn sí. Sídọ̀ ọ̀pọ̀lọpọ̀ àtẹ̀dá gbígbé àti sítọ́. Èyí tẹ́ máa ta tí wọ́n máa dà sí ní sítọ́. Ẹ̀gbọ́n rí sítọ́ ni ẹ̀gbọ́n ẹ̀gbọ́n náà wí ní èrè.
كن حليما إذا بليت بغيظ.
Ẹ wà lábẹ́ tó wà lábẹ́ yẹn mójútó. Kùlùkùn mọ̀ sẹ́ òun máa ra iye tì.
إن شاء الله.
Wọ́n bí bẹ́ẹ̀ sí ń da obìnrin jẹ sí o.
Yàrá.
Tí ẹ bá lè somi bàṣàbàṣà, ẹ má lè jẹ ayé tó dáa. Obìnrin jẹ ẹ̀gbin.
Bẹ́ẹ̀ni.
Ká tó fẹ́ wọlé ẹ̀gbin. Tó bá wọlé kó tó di kó bímọ ẹ̀gbin. Tó bá lóyún tẹ ẹ̀gbin. Tó bá bí ikú ní iyè ní.
Ẹgbẹ́
الله.
wọn fi yà jẹ.
Tó náà lọ fìyà jẹ. Ẹ̀jẹ̀ mo tí ìdá ti fọ́ ní etí. Ń lù tẹ̀yẹ̀tẹ̀yẹ̀. Ọlọ́mọ mo tó fi ọbẹ̀ ọ̀. Wọ́n lè síwọ́ náà yàwó mi.
Wọ́n provoke wa túláàsì ni ẹ gbàgbé ẹ̀.
Kíláàsì àdá mọ́ wọn ni.
Àdàmọ́bìnrin yóò kùn, yóò yọ̀tì, yóò pòṣé, yóò wọ́sẹ̀lẹ̀, yóò mọ̀ fi gbàdúgbà àgbàdo wá fẹ́ sùn.
Nǹkan ni yóò ṣe.
Gbogbo náà ẹ̀jẹ̀ á sùn, ẹ̀jẹ̀ ó sùn kó bóde, mo fẹ́ fọmọ lóúnjẹ, yóò sì kọrin òwe.
Ìwọ ni yóò ṣe tán.
Kò sí tóbìnrin yìí ṣe. Àmọ́ tí èèyàn bá ti tọkùnrin, ọ̀ ní art tó lè gbọ́rọ̀ obìnrin sí dókítà mi gbà ni. Ẹ̀bẹ̀ nǹkan.
كن حليما
Orúkọ wọn fẹ́ bóde nìyẹn.
إذا بليت بغيظ
Ajínigbà yẹn.
وصبورا إذا أتتك مصيبة.
Ó yọ ìyá ọmọ náà wá pé jẹ́mọ́ ẹ̀ ní kíni.
Kí ni?
Kò sẹ́ni tí òun fẹ́ ru ọlọ́jọ́ orí wa tí ò ní discourage ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Rárá, àgbàlagbà lọ́fẹ̀ẹ́ ẹ̀ ń ṣe ra yín. Ẹgbẹ́ bàbá rẹ ẹ má fọjú orí ṣe.
Àbí àmọ́ ọ̀dọ́ tí ò sá
Àmọ́ ọ̀dọ́ tí ò sí kọ́rẹ́ǹtì lára ẹ̀.
tó fẹ́lẹ́.
Àbá àlákìlẹ̀ mọ́ tí mo sọ.
فالليالي
Ọ̀dọ́ abáṣe hẹ́rẹ́hẹ́rẹ́ onírìn bíi gídágídágí. Ojoojúmọ́ ló tútù ó rẹ̀ mí nì àárẹ̀ tí ó kọ́ ọ lọ kò sí. Wọ́n ṣe kí ni? Ó pààyàn wọ́n lọ wí.
فالليالي
Ẹ̀yin obìnrin tẹ̀ wá mì ibi tí ẹ bá ti rí dùnú ni ẹ lọ fẹ́.
Ẹ lọ ìwọ lọ ń darẹ̀ láàmú.
Wọ́n lọ darẹ̀ láàmú gbogbo tí gbẹ̀tọ̀ ní ẹ̀dàgbà yìí sọ́jọ́ nílé yẹn fi kú ni.
Tí ó tọ́jú rẹ lọ dá lóhùn.
Àmọ́ ayé àgbàlagbà tó lọ́n filẹ̀ tó pa ọmọdé dànù. Wọ́n ti discourage ọ̀nà ọmọfẹ́ àgbà. Àgbà tí ò lè pápá rẹ tí ò lè egun tó lè fi nà ọmọ. Lọ́fẹ́rù rẹ bèrè tó fi sùn gbá ọ ní imú. Ìjọ ọkọ mọ̀ nílé bóde. Yàrá wọn ti wá sọ ọkọ ọmọ sí ọ létí nígbà tó bá jí.
فالليالي من الزمان حبالا.
Bàbá tí mò ń sọ lónìí, ọmọ mi ti mú koro tó mọ́. Wọ́n ba tiẹ̀ jẹ́. Mo kẹ́yìn òbí rẹ.
Kí
Tẹ́ ẹ̀ sọ pé àgbàlagbà ni ó fẹ́. Àgbàlagbà ní àgbàlagbà kọ́. Ó mọ̀ ti di méjì tó fọ̀n jólẹ̀.
bẹ́ẹ̀ ni
Èmi lọ́dọ̀ òsè tí mo ṣe nísìn. Èyàn ríbi tó wù ẹ̀yin obìnrin ọmọge, ẹ̀rí ríbi tó wù yẹn ìdíkó. Wọ́n lọ fẹ́ ọ̀dọ́ tí ò ní sùúrù. Bẹ́ẹ̀ tí kò ní létí rẹ̀.
lọ ló sọ tó ṣe ọ́ lójú.
Ibi tọ́lọ̀ bá fi dùnú yẹn sí, àfa ńlá ibẹ̀ ni kò lọ.
Bẹ́ẹ̀ ni kò lọ.
Ẹ̀yin onímọ̀ràn kú tẹ̀sí kó tó àgbo yìí, gbogbo ọmọ tẹ̀ dá tiẹ̀ rú, tọmọ yín náà bá fẹ́ yẹn ẹ̀sán òkè.
Bẹ́ẹ̀ ni gbogbo nǹkan lọ́ máa fẹnu bàjẹ́.
Kò sí nǹkan tó lè fẹnu burúkú kọ́kọ́ dẹ́mu ẹ̀. Náà bẹ́ẹ̀ níyàwó apá ń sọ fún un. Lè máa ń lọ́ra fẹ́ kì í ṣe gbá. Sọmọ létà ń lọ kì í gbélé mo ní wá nì. Mo ní ìyàwó àfẹ́kàn ẹ̀mí kì í ṣe bí àkọ́fẹ́ ibòmíì.
Bẹ́ẹ̀ ni
Ẹ gbàgbé ẹ̀ bí tí mo mọ lédè ní ó ti gbé. Ọ̀rọ̀ tí a kò nígbà sẹ̀ ń dáwó lẹ̀.
rárá o,
Ńgbà tó wọn bá di mẹ́rìnlá wà kọ́lé.
rárá o.
Wọlé ọmú ilé tó wù ọ́ kì í ṣe yàrá òmú fúláàtì tó wù ọ́.
Bẹ́ẹ̀ ni
Sẹ́gbẹ̀rẹ̀ rẹ wá ní ṣe bó ṣe jẹ́ àfẹ́kàn yìí. Gbọ́dọ̀ wà àkọ́bí ń sùn àkọ́fẹ́ ń sùn lónìí. Ẹ̀mọ ẹ̀jẹ̀ mú rẹ tí wọ́n da yín wọ́n ti ń pè ọ́ ní ọ̀dá lò. Wọ́n ti máa yín wọn ga kọ́kọ́ kò kíkọ́ mọ́ ga lọ ni. Èwo ni àmọ́ arápálá tó wà lè kú sórí títì tó ikú. Ṣẹ́gbọ́n yìí náà.
wọ́n gbọ́.
Sáyé ò yẹ lónìí. Sáyé ò yẹ. Àmọ́ sẹ́ni dákẹ́. Àwọn tí a sì lọ́nà tí mo ronú nísìn. Tọ́lọ́rọ̀ ń wọ alákìyẹmí ara. Tàkútẹ̀ mú wọn. Gbogbo ẹ̀ discourage ẹ̀. Àdìmíkàrí wọ́n fa káàdì obìnrin níyà. Ǹjẹ́ ọjọ́ ọ̀fẹ́ wọn kùn kò dá ní. Ó ní mo ti rí tó tẹ́ mi lọ́rùn. Mo credit ẹ̀ fọkàn.
Bá ti di ẹ̀mú kí ọ̀tá wò dàrú nù.
Kò sí ẹni tí ò fẹ́ fẹ́ tó ti má rì rí. Tẹ́wọ̀n ẹgbẹ́ rẹ ọmọdé òní discourage ẹ̀. Ọlá pé kí ni àwọn òmùkòrò tó mọ́. Wọ́n fẹ́ kí n rè pé okó àkànjọ ọmọ rin títì ká bí ara sẹ́wọ̀n. Ẹgbẹ́ lẹ́yìn ní ìsìn. Ẹ̀rù yóò ní sáà ní tó wá sọnù. Ee ntọ́nà ní sọnù.
فالليالي من الزمان حبالا.
Ló jẹ́ kí wọn láti mẹ̀tí ní ẹnu ọmọ tó bá kéré sí yẹn. Èyí ó ṣiṣẹ́ tó pọ̀. Sọpọ̀lọ́ rẹ̀ jọ tiwa ni. Ìrírí ayé ò tó tiwa.
Ẹ ṣe ájìmí kárí, mo kí yín lóko ara mi pé ẹ jẹ́ kọ́ ọmọ tẹ́ ẹ fẹ́ kó da ọ̀rẹ́ wa rú. Ẹ jẹ́ kó da ọ̀rẹ́ wa rú pàápàá kò fẹ́jọ́ yín sùn rí. Ẹ jẹ́ alẹ́nu ọ̀rọ̀ kò ní ẹ wá mú o, kò fi pílò dí mi mú.
فالليالي من الزمان حبالا.
Ń sọ ọkọ ọmọ nìyẹn. Ẹ wò mí, àmọ́ kí n tó ka burú kọ sẹ́nu kọ tẹ́ ẹ kọ yìí pọ̀. Ìyàwó mi wá fowó kọ ọ̀kan rán mi sí i. Ó ní mo fọlọ́ mi ẹ dákun ẹ sọ ọkọ̀ ẹ̀ tẹ́ bá débẹ̀.
Bẹ́ẹ̀ni.
Gẹ́gẹ́ bí ọ̀rẹ́ sọ̀rẹ́. Wọ́n jọ àjọ di ìlú gbà kan náà ni.
Bẹ́ẹ̀ni.
Àti ọ̀fúròdù tiwọn èmi náà múra bọ́ lọ ní tèrè.
Kọ́lá wọ́n jọ lọ Mọ́kà ni.
Wọ́n ti jọ lọ Mẹ́kà náà ni. Allahu Akbar.
Akramakumullah.
كن
Ẹ kú iṣẹ́.
إذا بليت بغيظ.
Ẹ gbó kọ ọmọ nísìn. Ṣe kọ́.
Bàbá fẹ́ gbó kọ́ ọmọ jáde. Alájọ Mikael.
Ilé sì la wà nínú
Ilé la wà.